Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo bí tẹ́ ti ní àǹfààní àti máa wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní àkókò tẹ́yin bá wà lọ́dọ̀ yín. Ẹ dúró lórí ètò mi lénìí, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan kí n tó bẹ̀rẹ̀ láti máa sọ̀rọ̀. Kí ló dé táwa Yorùbá tá a fẹ́ràn ara wa? Kí ló dé tó jẹ́ pé ìtara àti ìlara ó ń bá wa Yorùbá jà? Ó ṣe jẹ́ pé tá a bá rí ọmọlàkejì wa tó ń ṣe nǹkan tó ń dáa láti fi ràn àwọn nǹkan kan, láti fi ràn àwọn èèyàn lọ́wọ́, ó ṣe jẹ́ pé inú wa ò máa ń dùn sí? Ó ṣe jẹ́ pé a máa ń rí pé gbogbo nǹkan táwọn èèyàn bá ń ṣe tó jẹ́ nǹkan tó dáa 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 nínú àwọn nǹkan yẹn nínú àwọn èèyàn kan máa ń bàjẹ́ sí. Ẹ ṣe jẹ́ káwa náà ká kẹ́kọ̀ọ́ látara ẹni tó ń ṣoore, káwa náà lè rẹ́san rere gbà látọ̀dọ̀ Ọlọ́run. Tó pé bí èèyàn bá ṣoore, kéèyàn má ẹni tó ṣoore kó má rò pé òun máa róore yẹn gbà lọ́wọ́ ẹni tó ṣe fún un. Ó lè jẹ́ Ọlọ́run ló máa san oore yẹn padà fún ẹ níbi tó ti lérò. But àwa Yorùbá, kíní ti pọ̀ jù láàrin wa, ìlara ó ń bá wa jà gan ní ilẹ̀ Yorùbá. Ìlara àti ìtara ó ń bá wa jà. Àìnífẹ̀ẹ́ ọmọlàkejì dínú, tó jẹ́ pé bí tọmọlàkejì bá ti ń da, bí wọ́n ṣe máa ba tọmọlàkejì jẹ́ òun ló máa rò. Bí tẹnìkejì, bí ọmọlàkejì bá ṣe ń gòkè, bí wọ́n ṣe máa bá yé ọmọlàkejì jẹ́ tó máa fi wálẹ̀, òun ló máa ń fọkàn rò ní gbogbo ìgbà. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ lórí bàbá Bòróbòrò tí Pastor Gabriel Foundation Àgbàlá Ìtura tí wọ́n ràn lọ́wọ́, tó fa controversy láàárín àti Christian, láti rí wípé yes, wọ́n bà èrò tí ẹni ẹni lọ́kàn láti ran ọmọlàkejì lọ́wọ́, wọ́n fẹ́ bàjẹ́ fún. Ó ṣe jẹ́ wípé àwọn èèyàn tá a rò pé èèyàn Ọlọ́run, tá a pè ní pastors, tá a pè láàfà, tá a pè ní Christian, tá a pè láwọn ìyá àjọ, tá a pè ní bàbá àjọ, àwọn gangan gangan ló ń da omi àlàáfíà ìlú yìí, àwọn gangan ló ń dàrú. Àwọn tó ń bàlú yìí jẹ́ àwọn àfà àti àwọn pastors ni. Lórí pé kíni? Lórí wípé bẹ́ẹ̀ bá ti ń réyàn kan tó ń ṣe nǹkan tó ń da, inú yín ò ń dùn sí, tẹ̀jẹ̀ pẹ̀lú ayé lójíṣẹ́ Ọlọ́run. Ókè, kí ni pásítọ̀ Àgbàlá Ìtura, kí ló ṣe tó pọ̀ jù lórí pé ó lọ sílé bàbá Bòròbòrò, ó lọ ràn yàn lọ́wọ́, ó solicit help látọwọ́ àwọn èèyàn pé kí wọ́n ràn bàbá yìí lọ́wọ́? Àwọn kan wá ń dìde, wọ́n sọ pé àwọn ò tí fún bàbá yìí lówó, ó má dá ọ lóhùn, tó bá ṣe gbá kan, tó bá ṣàwo kan, ó máa rí nǹkan tó yẹ kó rí àwọn ọmọ ẹ̀. Kí ló dé? Kí la gbé, kí la jù lórí pé yàn ràn yàn lọ́wọ́? Gbogbo àwọn èèyàn tó ń dìde tó ń sọ pé yes, àwọn ti ràn bàbá yìí lọ́wọ́, ṣé ẹ ti fún bàbá yìí 100 million ni? Ẹ̀dá ló lè gbàdúrà yìí pé condition tí bàbá yìí wà, kóun náà wà ní irú condition yẹn. Bàbá tó nẹ́sẹ̀ méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá gé ẹsẹ̀ kan nú ẹsẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share, ẹ máa bá mi like ẹ. Ojú tẹ fi ń wò mí òkú ní fọ́, etí tẹ jẹ́ fi ń gbọ́ mi náà kúkú ní di lágbára Ọlọ́run. Ẹni tó máa ràn yín lọ́wọ́, tí ò ní wẹ̀yìn, tí ò ní sírègùn, òun lọ́lọ́run á taari ẹ̀ sí yín, Ọlọ́run lọ́lọ́run á jẹ́ ṣoore fún yín. Ẹ̀dàkẹ́dà tó máa ṣoore fún yín, tó máa jókòó, tó máa wá lòṣòtì, Ọlọ́run ní jẹ́ kẹ́ bá pàdé. Tẹ́yìn kan wá ń dìde, tẹ́ ń gbógun, tẹ́ ń gbọ́ tẹ́ pé káwọn èèyàn má kí ẹni tó fẹ́ ràn lọ́wọ́ kó má ràn lọ́wọ́, lórí wípé kí ni? Lórí wípé ẹ ti ṣe fún tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé aṣoore lóṣòtì lẹ́yìn fẹ́ jẹ́ ni, ẹ kú náwó ara yín kọ́ mọ̀ pé yes, ẹ̀ ń ṣoore, ẹ̀ ń lóṣòtì. Ẹ kú mọ̀ pé yes, oore tẹ́yìn ń ṣe, ẹ̀yin fẹ́ gbà nǹkan lórí oore tẹ́yìn ṣe. Kò sí pé ẹ ṣoore fún Ọlọ́run, ẹ̀ ń ṣe fún ara yín ni. Torí pé ẹni tó bá ṣoore, tó bá ti jáde síta, tó wá sọ pé òun ṣoore fún lágbájá, oore yẹn ò nítẹ̀wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run tó dáa. Because ẹ ṣoore, ẹ tó wá jáde síta, ẹ tó wá sọ fáwọn èèyàn pé ẹ ti ṣoore fún lágbájá rí. Ẹ jẹ́ fẹ́ kí Ọlọ́run tó dá èmi àti yín kó fi ọwọ́ sí oore tẹ́ ẹ ṣe fún onítọ̀hún yẹn. Ọlọ́run ò lè fọwọ́ sí yẹn, kọ́ ló ń pè lóore. Nísìnyí ẹ dìde, ẹ gbogbo yẹn ní láti máa sọ̀rọ̀ pé ẹ ti ṣoore fún lágbájá rí, kò yẹ kí Pastor Gabriel Àgbàlá Ìtura Foundation, kò yẹ kó ṣe nǹkan tó ń ṣe yẹn, torí wípé kò béèrè ọ̀rọ̀ láti ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀ kó tó dípò dáwọ́lé. Kí ló dáwọ́lé lórí pé ó solicit help? Ṣọ́ ń solicit help fún yàn kí yàn jẹ̀bi lórí ẹ̀ ni? Ẹni yìí ó ti ṣe nǹkan tó dáa látara wípé yes, ó lọ sí ọ̀dọ̀ bàbá yìí láti lọ béèrè help lọ́wọ́ àwọn èèyàn pé kí wọ́n ràn lọ́wọ́. Ẹni tó bá ní káànú, tó bá jẹ́ ọ̀dájú èèyàn ló máa rí irú condition tí bàbá yẹn wà, tó máa ní káwọn èèyàn kan máa ràn lọ́wọ́. Bàbá yìí sì need help. Kẹ́ ẹ fún bàbá yìí ní 20 million, kẹ́ ẹ fún un ní 100 million, tó tí ì tán nǹkan tó ń ṣe wọ́n ni? Tó lè dá àlàáfíà padà sára wọn bó ṣe wà tẹ́lẹ̀ ni? Ẹ wá ń dìde, ẹ̀ ń sọ pé torí pé owó tí ẹ̀yin ti fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, Owó táwọn kan ti fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, owó yẹn lẹ́yìn tó ẹ̀ láti máa lẹ́yìn mention àwọn owó yẹn kán jáde, kán wá account fowó. Ẹni bá mọ̀ pé òun fẹ́ kó wá account fowó, kó fi rẹ̀ sí condition tí bàbá yìí wà first, kó torí pé máa ní kó account fowó. Kọ́kọ́ wà ní irú position tí bàbá yìí wà. Bẹ̀ Ọlọ́run pé àìsàn tó dé bá bàbá yìí, ìṣòro tó dé bá bàbá yìí, ìnira tó ń bá bàbá yìí, kí ìnira yẹn dé bá wọn náà, kó wá tó mọ̀ pé yes, owó tó máa ná ní hospital kò sówó tó lè account fún. Báwo ló ṣe fẹ́ dé hospital fẹ́ account fún owó tó ná? Torí wípé wọ́n máa béèrè lọ́wọ́ ẹni wọ́n bó ṣe mú lé ìwà lọ́wọ́ máa mélé ìwà pé ẹ lọ ṣe test eléyìí, ẹ lọ ṣe test eléyìí, ẹ lọ ṣe test eléyìí. Bẹ́ẹ̀ bá jẹ́ ṣe ń ṣe lójoojúmọ́, ó gbé everyday tẹ́ bá tó bá ti ń rí yín ní result máa fún yín ní oríṣiríṣi kan tẹ́ máa ṣe result lé lórí, tẹ́ máa lọ ṣe test lé lórí. Ṣé gbogbo test yìí ìṣòwò kan ló máa ná ni? Àwọn kan wá ń dìde, ẹni láti máa sọ, ẹ tún wà bóyá láti bọ́ta pé ẹ ti ràn wọ́n lọ́wọ́ rí, kò yẹ káwọn kan ràn wọ́n lọ́wọ́ rí, ẹ ti fún wọn lówó, ẹ ti ṣe báyìí, ẹ ti ṣàkóso. Tẹ́ ẹ bá ṣoore fún wọn, ẹ má expect oore, ẹ má expect pé kí ẹni ẹ ṣoore padà fún, ẹ má expect pé káwọn kan má ṣoore fún wọn mọ́. Ẹ jẹ́ káwọn èèyàn náà ṣoore fún wọn. Ẹni tá à ń sọ yìí, as far as I'm concerned, ó sì need help àwọn èèyàn. Táwọn èèyàn bá ń fún bàbá yìí ní 100 million, kò tí tó wọn fún condition bàbá yẹn tèmi rí. Ẹ wo èèyàn tá a pè ní celebrity tó kọrin Ọlọ́run, ẹ wo ilé tó ń gbé, ẹ wo condition tí bàbá yẹn wà. Ṣé irú condition tó yẹ kó wà ní? Ṣé situation tó yẹ ká bára wa country la bára wa ni? Tí irú bàbá yẹn bá wà l'abroad, ó sọ pé yes, ẹsẹ̀ wọn ti bá wà nǹkan kan sí ẹsẹ̀ yẹn tó ti máa fi rìn. Wọ́n bá náà fẹ́ gbé bàbá yẹn lọ sí India, àwọn kan wá ń sọ pé àwọn kan fún wọn 5 million, àwọn kan fún wọn ní 1 million, àwọn kan fún wọn 2 million. Ẹ jọ̀ọ́, sọ fún mi, ṣé 5, 7 million àbí 8 million lọ́ọ́ fẹ́ gbé yàn lọ sí India, lọ́fẹ́ lọ fi ṣe operation fún yàn ni? Ẹ lọ béèrè pé lò lọ́ ń ná. Àwọn tó fẹ́ lọ ṣe operation láyé India, ẹ lọ béèrè pé lò lọ́ ń ná láti fi ṣe operation ní India. Kò sówó kékeré lọ́ ń ná náà. Nígbà tó ṣe pé 5 million, nígbà tó ṣe pé 5 million lẹ́fẹ́ lọ ná, ₦5 million sọ ti kọ́kọ́ bá gbogbo plane àti àwọn whatever lọ, kámẹ́tì àsopọ̀ hospital tó fẹ́ lọ lò ṣọ́ọ̀nì sanwó síbẹ̀ ni. Nígbà tó ṣe hospital bàbá ẹni kankan, èèyàn gbọ́dọ̀ sanwó síbẹ̀ náà. Pastor Gabriel Àgbàlá Ìtura Foundation, ó yẹ kó béèrè kó tó di pé ó ṣe. Ẹ rò ó kẹ́ tó sọ. Ẹnu ẹ gbọ́rọ̀ yẹn sí ti ara yín, kẹ́ wò ó pé ṣé ọ̀rọ̀ tẹ́ sọ ṣó mọ́ ọpọlọ wá, àbò ṣó mú làákàyè wá fún èèyàn láti máa sọ orúkọ bẹ́ẹ̀ jáde lẹ́nu. Èmi ò wá láti wá búyàn, mú kàn wá láti sọ pé láti wá clarify àwọn nǹkan kan ni. Ẹ ṣe oore, ẹ má lóṣòtì. Oore tẹ́ mọ̀ pé máa ṣe, tẹ́ máa lóṣòtì, ẹ má ṣòpò ṣe rárá rárá, ẹ má dọ̀ ṣòpò dáwọ́lé rárá. Tẹ́ bá ṣoore fẹ́yàn, ẹ gbà pé ẹ ṣe fọlọ́run ni. Tẹ́ bá ṣoore fẹ́yàn, ẹ má wẹ̀yìn mọ́ pé ẹ ṣoore fẹ́yàn kan mọ́. Ẹ jẹ́ kẹ́lómi tún dìde kó tún ran ẹni yẹn lọ́wọ́, torí pé bí èèyàn bá ń ràn èèyàn kan lọ́wọ́, òun ni ìrànlọ́wọ́ fi ń pọ̀ sí. Ẹ má joyè ẹni tó ṣoore tó lòṣòtì. Mo rà fà kan náà tó dìde, tóun náà ń sọ̀rọ̀ ní tó ń sọ̀rọ̀ against pásítọ̀ yìí wípé ẹ ó fẹ́ kí àwọn, ó fẹ́ mú ọmọ ọjọ́ àwọn, ó fẹ́ máa mú àwọn ọmọ ọjọ́ àwọn díẹ̀díẹ̀. Ibi tí àbòsí ti ń bẹ̀rẹ̀ ni àbòsí orí, àbòsí wèrè wo ló ń bẹ̀rẹ̀, àbòsí òṣùwò ló ń bẹ̀rẹ̀? Tá a bá ní kàrò, kí ni máì ti ṣe tó ti pọ̀ jù lórí ipò sọ ó gba owó fún ọmọ kékeré, ó sọ lè sí owó fún ọmọ kékeré, ọmọ inú yín lẹ́tún bá jà. Àwọn tó tẹ̀ sọ pé ọmọ ọjọ́ àwọn ọmọ ẹ̀sìn àwọn, ó jẹ́ ọmọ ìyá yín lọmọ tó lẹ́ni tó ṣoore fún ní àbújọ́ ọmọ bàbá yín? Tó bá jẹ́ ọmọ bàbá yín ló fẹ́ ṣoore fún, ẹni kó má ṣoore fún, tó pẹ́ ní ẹ ti jẹ́ Christian, ìwọ jẹ́ ti jẹ́ Muslim, ẹni kó má ṣoore fún, kó forí yẹn lẹ̀. Wọ́n ṣoore fún ọmọ ọlọ́mọ, kí ni tiyín? Ṣébi yín ni? Ẹ tún bá ọmọ kékeré, ẹ tún ṣe rival pẹ̀lú ọmọ kékeré. Ẹ ronú Mùsùlùmí, ẹ ronú Kìrìsìtẹ́nì, ẹ ronú. Ọlọ́run ọba ò ṣe gbèjà, Ọlọ́run ọba ò ṣe fight fún. Gbogbo wa la ní ìdìrànlọ́wọ́. Èmi tí mò ń sọ̀rọ̀, mo ní ìdìrànlọ́wọ́. Ìwọ tó ń wò mí, ó ní ìdìrànlọ́wọ́. Èèyàn kan ò lè sọ pé òun ti tó tán lé ayé yìí, because ẹni tó bá náà ti tó tán, which means ó sọ fún òun, ó ń sọ, ó ní láti máa sọ fọlọ́run pé yes, òun bọ́lọ́run ṣe dán òun ti dán òun pé òun ò ní ìdí kankan mọ́ láyé mọ́ ni. Gbogbo wa la ní ìdìrànlọ́wọ́. Ẹ jẹ́ kí wọ́n ṣoore fẹ́ni tó fẹ́ ṣoore fún. Ẹ má máa sọ̀rọ̀ àbùkù fáwọn tó ń ṣoore yìí. Ẹ má jẹ́ kó lè sọ àwọn èèyàn ṣe. Ẹ ọmọ kékeré tó ń ṣoore fún, ẹ fi ọmọ yìí lẹ̀. Ẹ jẹ́ oore tí wọ́n ṣe fún ọmọ yìí kò kàn anybody, kò ń ṣọmọ ìyá yín, kò ń ṣọmọ bàbá yín. Ẹni ọmọ ìṣe ọmọ mùsùlùmí ni. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mùsùlùmí lèmi náà náà. Kí wá ní Kìrìsìtẹ́nì tó fẹ́ ràn mí lọ́wọ́, kí wá ní Kìrìsìtẹ́nì ò lè ràn mí lọ́wọ́ tó kó ti jẹ́ mùsùlùmí, ọgbọ́n àti fàmì wọnú ẹ̀sìn ẹ̀ ní. Ìgbà tí àwọn mùsùlùmí tó jẹ́ ẹgbẹ́ tèmi tó wà nílẹ̀ tó ń ràn mí lọ́wọ́, tí mùsùlùmí tí Kìrìsìtẹ́nì jẹ́ dìde tó náà máa ràn mí lọ́wọ́ jọ tó lé lọ́wọ́, tó bá fà mí wọnú ẹ̀sìn ẹ̀, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, ó tó kó fà mí wọnú ẹ̀sìn ẹ̀, torí pé kí ni? Ó ti show love sí mi, ó ti show, ó ti jẹ́ kí n mọ̀ wípé yes, ah, ohun tí mo lè rí níbi tí mo wà, wọn àwọn lè ṣe fún mi níbi táwọn wà. Ẹ wá ń réyàn kan tó ń ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ gbárùkù tí kẹ́ ẹ support ẹ̀, ẹ wá ní pé ẹ ó hùwà kan, ó ń tarnish image, kí lórúkọ ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò yìí, Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi like ẹ, bá mi comment. Ẹ jẹ́ kí fídíò yìí kó dé ọ̀dọ̀ àwọn pastors yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn àáfàás yìí. Ṣé ẹ rí bá ṣe máa máa sọ rèé, a ní dákẹ́ láti máa sọ. Ọlọ́run lè ti ara yìí kọ́lọ́run jẹ́ kí ọkàn wọn yí padà. Ẹni tí ò fẹ́ ṣoore tẹ́lẹ̀, kọ́lọ́run tì torí pọ̀rọ̀ tá à ń sọ, kọ́lọ́run jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa ṣe oore. Ẹ jọ̀ọ́, bá mi like fídíò, ẹ bá mi share, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn èèyàn tó jẹ́ tó nífọ̀ọ́ lè kọ́nà tó lè ṣoore fáìdà. Ẹ jẹ́ kí wọ́n rí fídíò yìí kí wọ́n lè ṣoore. Mo sọ yìí, mo dúró ná. Ẹ jọ̀ọ́, bá mi like fídíò yìí, ẹ bá mi share. Ayé gbogbo wa náà ò ní bàjẹ́ o. Ojú tẹ̀yẹ̀ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Gbogbo ohun tó ń dùn gbogbo wa lọ́kàn lọ́lọ́run á ṣe fún wa. Gbogbo ohun bí ti gbogbo wa lọ́kàn rẹ sí tá à ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run ṣoore, nǹkan tá à ń fẹ́ fún wa, gbogbo ẹ̀ náà lọ́lọ́run á ṣe fún wa. A ní mọ̀ ìbànújẹ́ o, a jẹ́ ní mọ̀ korò. Oore tí ẹ̀dá máa ṣe fún wa tó máa jókòó títọ́ wa máa fi sìrègùn, Ọlọ́run jẹ́ kó wá sọ́dọ̀ wa. Oore tí èèyàn máa ṣe fún wa tí ò ní wẹ̀yìn pòun ṣoore, òun ni kọ́lọ́run ṣe fún wa. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ bó ṣe kéré ó tóbi ni kò ní súnmọ́ wa lágbára Ọlọ́run.